Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sọ yìí ọ̀rọ̀ bọ́ lè sọ̀rọ̀ báyìí. Ẹ ṣe ní nǹkan tó bá máa lẹ̀ mí lọ, èmi ò like ẹ̀, èmi ò like ẹ̀. Kí ló dé tó fẹ́ pa yín ni?
Ẹ dúró gẹ́gẹ́ bí ọmọ ìyá.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ defend mi.
Follow the host, follow the host.
I will save your number that talking. But I will stay on the watch
Bully lè pààyàn for real.
Bẹ́ẹ̀ni, ẹ mọ sísá àdìfẹ́, ẹ mọ nǹkan tí mo tiẹ̀ fẹ́ kí mi ò rò báwọn yọ ká.
Mummy, bully ò tiẹ̀ dá sẹ́ẹ̀, bully ò dá.
Break heart èèyàn ni.
Ẹ ìyá rọ̀bọ̀, mo mọ̀ bẹ́yẹn anybody notice kìíní ìlú ipa ṣe rí onílé yẹn. Èmi ti notice ẹ̀ ǹgbà tí ọ̀rọ̀ bọ̀dá Yomi tí wọ́n fi ń bully bọ̀dá Yomi lórí platform yẹn, tí bọ̀dá Yomi pariwo pé ṣèbó onílé ò mọ̀ pa ẹ̀, onílé mo send gbogbo kìíní yẹn sí ẹ̀, onílé ò ti sọ kankan jọ yẹn.
Ó ní ẹ dákẹ́jọ́ tó gbọ́dọ̀ Yomi, ẹ dákẹ́jọ́.
Ọjọ́ yẹn. Thank you.
Wow.
That was the day I noticed pé there's something about him. That was my
Wow, a public figure.
Yes.
Alábòsí lọkùnrin.
Ẹ sọ kankan tẹ́lẹ̀, bọ́dá Yomi.
Yes.
Mi ní kẹ́ má ṣe J4M. Is an advice. Ẹ dúró lórí platform yín. Tẹ́ ẹ bá mọ̀ pé evidence wà bí kankan tó dá yín lójú, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé máa gbà jáde. Bọ́dá Yomi, tá a bá gúnyán sínú odó, tá a bá sebẹ̀ sínú èkó ẹ̀pà, ẹni tó máa yó máa. Bọ́dá Yomi, nǹkan tó dífá fún ọ̀dà òsì tó ń gba fund lórí show wọn, tẹ́ ẹ bá mọ̀ pé CCTV wà níbi kan tó ṣùọ̀ fún yín, bọ́dá Yomi, ẹ má lọ bẹ́ẹ̀ ní òsì kan mọ́. Enough of that embarrassment. I can't stand it. Enough of that embarrassment. You are a public figure. Ẹ yé jẹ́ kó ṣe yín bó ṣe wù wọ́n.
Ah, ó ga jù.
Ẹ dúró lórí show yín. Ẹ sọ iye tí lọ́ọ̀yà yín fẹ́ gbà, ẹ sọ iye tó máa fi gbé CCTV síta, ẹ gbá account sílẹ̀. Ẹ tó bá máa da kó da, ẹ tí ò bá da kó sún sẹ́yìn, kó fọ́dà gbé. Ẹ sọ iye tẹ́ ní, àwọn èèyàn máa dìde. Ẹ má ṣe gbìmọ̀ mọ́. Ẹ bá wá gbọ́, bọ̀dá Yomi, àmọ̀ràn ni o, bọ̀tẹ́ ẹ bá gbọ́, wọ́n máa dà yín, wọ́n á dẹ̀ wọ yín lẹ̀ tuurutu.
Tí kò sẹ́ni tó máa gbà wọ́n kalẹ̀.
Á wọ yín lẹ̀ tuurutu o. Ṣé ẹ mọ̀ pé mo pèdè kan níjọ́ tí bọ̀dá Yomi sọ pé àwọn máa gbà? Mo ní bọ̀dá Yomi, mo ní kò yẹ kẹ́ ẹ gba ọ́fà yẹn lọ́wọ́ wọn. You embarrass me. Èmi lẹ máa embarrass tí tẹ́tí máa wá fi ọ́fà lọ. Màá sọ.
Sorry to say, ṣé ẹ mọ̀ pé Karimo ń sìn ó ti táṣìírí Yomi ń bẹ̀ yẹn, because ìgbà tí Yomi máa play voice note òun àti Múyìwá, kò play ẹ̀ tán wípé bóyá òun gba offer yẹn, ó kàn ní wọ́n fóun ní offer náà. Karimo ti jẹ́ kó yé wa pé Yomi gba offer yẹn.
Sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media.
Àdùkẹ́.
Ẹ nǹkan tó sọ nìyẹn, ó kàn ní kán fi ọ́fà, ó ná wí, ó ná fẹ́ fóun ní ọ́fà bò kó sọ fún àwọn
Àdùkẹ́. Adénìkẹ́ náà wà live. Adénìkẹ́ náà wà live o. Adénìkẹ́ wà live o.
Ẹ máa record yẹn lọ, ẹ máa gbélé ẹ jẹ́
Tóun náà fa tiẹ̀ o. Ee, fóònù mi ti kún.
Ẹ jẹ́ a máa gbélé lọ tí a máa, ẹ máa record yẹn.
Mi ní jókòó.
Fún yín pé kó bá yín, kó bá ọ́fà yín. Inú bí mi jẹ́, mo ní bọ́dá Yomi, ẹ má gba ọ́fà yẹn lọ́wọ́ wọn. Wọ́n drop mi. Olórí ẹbí tún gbé mi gòkè padà. Mo ní bọ́dá Yomi, dragging loading.
Dragging loading.
Òun náà ṣe máa gba offer ó lè.
Wọ́n á fi kóró pọ̀n bọ̀dá Yomi, wọ́n á fi wọ́ wọn. But if they donate to your platform, you will let them know pé nǹkan báyìí mo fẹ́ fi ṣe. Má wàá béèrè accountability lọ́wọ́ mi o. Nǹkan tó o máa expect lọ́wọ́ mi.
Wọ́n tiẹ̀
Wọ́n tiẹ̀ ti wọ́ bọ̀dá Yomi gẹ̀gàn lẹ̀, bọ̀dá Yomi kò gbowó. Ẹ wò bí Kọfí ṣe ṣe síbẹ̀ lánàá. Ẹ wò kán tí Kọfí ṣe fún màá yẹn lánàá. Ah, ọmọbìnrin yìí, ah, ìwọ ni Ọlọ́run nìyẹn, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Wò wá, wò wá, wò má worry, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Odidi big star, odidi big star.
Ẹ̀yin mú ìwá o lè wálé kó walk into a police station kan dẹ lóhùn ní Nàìjíríà. Tí bọ̀dá Yomi bá tẹ̀lé lọ, ọwọ́ kan ló máa dá yín lóhùn. Ó ti ṣiṣẹ́ débẹ̀, ìlú mọ̀ọ́ká ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ń wọlé.
Mummy J.
Fún Yomi lánàá.
Mummy J.
Sọ fún Yomi ní platform ẹ̀ pé ìgbọ́dọ̀ rí wọn kọ́ lọ sí anywhere, and I told him pé tó bá gba ẹni tó bá bá àwọn pípẹ́ yẹn sọ pé èmi pé mo máa drag wọn. So I already told him already that he should not go anywhere. Stay in your own platform.
Ebony, ẹbí mi.
Stay in your own
Ebony, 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 tẹ bá máa ń wo Yorùbá film.
Already dragging Bọ̀dá Láti into Onílé's leg.
Èèyàn fẹ́ ràn yín lọ́wọ́, ẹ̀ ń drag ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ebony,
Lórí ẹ̀ lèmi ṣe máa ń darí mọ́ wọn lọ́wọ́.
Tẹ bá wo fíìmù bọ̀dá Yomi, tí bọ̀dá Yomi bá ṣe fíìmù lásán, Ẹ lè ever mọ the end ẹ̀ láyé láyé ní fíìmù bọ̀dá Yomi.
Máa gbé gbogbo yín ṣépè.
Ibi tí mo ti like bọ̀dá yẹn nìyẹn pé, ah, ẹni tó ń ṣe fíìmù tó yẹ pé fíìmù yẹn máa ń dùn gidi gan, tó yẹ pé end ẹ̀ gan sef kò ní yé yín. Ṣé ni wọ́n máa ṣe irú nǹkan báyẹn?
Madam Z, ẹ
Ẹ bá parọ́ mọ́ kó má sọ̀rọ̀.
Ẹ máa gbà mí kẹ́ ẹ gbọ́n ṣe máa wo fíìmù Yomi, ṣó máa ń dùn gan, kò kí ní end. Ó ga ọ́.
Ẹ jẹ́ kí ọkọ máa sọ̀rọ̀, ẹ jẹ́ kí Kàrímọ́ sọ̀rọ̀, ṣe gbọ́n mà.
Ẹ ti rojọ́ jù, ẹ̀yin náà gbẹ́nu dákẹ́.
Ah.
Are you kidding me? Ah, ìkà ni, ìkà òun ni.
Yorùbá.
Ẹ̀mí àti ilẹ̀ tíjọ
Yorùbá wicked race.
Àtijọ́ tẹ̀sẹ̀ bọ̀. Má bá yín po, má bá yín po síá, má ṣe síá 10 fún yín. Wọ́n bá bí yín dáa kí n tó bẹ̀rẹ̀ ṣó báyìí, oògùn ni máa kọ́kọ́ máa fi búra kí n tó bẹ̀rẹ̀ ṣó.
Ah.
Tá a bá tún parí ṣó, oògùn ló tún la tún máa fi kásẹ̀ lẹ̀. Bó dẹ̀ jẹ́ Ṣàngó ń yọ̀ mí, bó jẹ́ Ọya, bó jẹ́ òjò, bó jẹ́ omi, àmúwa òkè àlàáfíà mọ́. Ẹ lé gbogbo wọn dànù. Ẹ ṣe kọ́ pẹ̀lú bàbá kẹ́ni bàbá ẹ máa fún bàbá tẹ́ ẹ bá mọ̀ pé ìfẹ́ ẹ apá yín kà ni o, mi fọ́ọ̀sì yín o. Ẹ bẹ̀rẹ̀ sí ní fún bàbá lówó lóṣooṣù tó máa fi jẹun.
Ah.
Ìyẹn tápá yín bá ká ni o.
Celestia wo?
Kọ́ máa fún wọn lóúnjẹ tán.
Àwọn Celestia téèyàn ò gbọ́dọ̀ fi tọrọ lélẹ̀. Ìjọ́ wo ló lọ ṣọ́ọ̀ṣì gbẹ̀yìn? Ìjọ́ wo lélẹ̀ dé ṣọ́ọ̀ṣì? Ìjọ́ wo ló lọ gbẹ́sìn? Ìjọ́ wo ló forí balẹ̀ gbẹ̀yìn? Celestia wo ni? Àwọn irú àwọn tó ń wọṣọ camouflage bíi ti bàbá Mohbad ni.
Tí wọ́n gùn ìyàgbẹ́ kan tún fi ṣọ́ọ̀kì ẹ̀ fún wọn.
Òun ni bí Bukky Jesse ṣe ń gbó lọ́jọ́ yẹn ni.
Ṣèbí péyàn
I was just looking at
Bẹ́ẹ̀ bó ṣe ń gbọ̀n.
Ah!
Ẹ mọ̀ kankan tí mò ń dúró dè. Ẹ mọ̀ kankan ṣe tí mò ń dúró dè. Ẹ mọ̀ kankan ṣe tí mò ń dúró dè. Ìjọ tó bá jáde fún bàbá, íńtánẹ́ẹ̀tì á lànà jọ yẹn.
Ṣé ń gbọ́?
Ìjọ tó bá drag bàbá. Ẹ má ṣì mí gbọ́ o, mo máa ṣe ṣóò sí yìí o. Ṣóò mi, mo fẹ́ wà neutral.
Òun ní Chileze tó dá TikTok lẹ̀ tí íńtánẹ́ẹ̀tì máa fi laná.
Bàbá ti sọ pé Mohbad, ìwọ náà ó yẹ kó o gbéwèé ẹ kó o kà kó o tó ṣeré lọ.
Rubbish.
Tí bàbá ò sọ bẹ́ẹ̀, with my own discretion, màá mention ẹ̀.
Discretion, discretion kẹ̀.
Ibi tó yẹ kí ìyá náà ti sọ̀rọ̀ tí ìyá ò sọ bẹ́ẹ̀, màá mention ẹ̀. But right now, it is not justice for Ashana or Liam, and it is not justice for Baba Mohbad and Mohbad. It is single-handedly justice for Ìmọ́lẹ̀ Mohbad.
Ah. Ṣé ẹ gbọ́ báyìí?
Ìmọ́lẹ̀ Mohbad. Reason tí mo fi mọ orúkọ méjèèjì yẹn.
Ìmọ́lẹ̀ Mohbad.
Ìmọ́lẹ̀ ó dìde kó tan ìmọ́lẹ̀ sínú òkùnkùn wèrè tán dájọ́ yìí.
Mohbad.
Mohbad, orúkọ tí gbogbo àgbáyé ń pè, àbẹ́yàn mélòó ló ń pè ní Promise? Promise, àwọn aráalé ẹ̀ ló ń pè bẹ́ẹ̀ kó tó kú.
Stage name mẹ́ ni èmi fẹ́ máa lò.
Justice for Imole Mohbad.
Because bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ò mọ̀rẹ́ mi mọ́, mi ò mọ̀tá mi mọ́. So justice for Mohbad nìkan.
Ẹ̀wọ̀n, ta ló mọ Kàrímọ́ láti ilẹ̀? Who is Kàrímọ́? Where is this lady coming from?
Justice for Imole Mohbad.
Ẹ mọ̀ kí mo tún sọ pé kẹ́ lọ wo bàbá ẹ má.
Níbo ló ti wá?
Ó mà sú mi o, ó mà sú mi o, kò máa sẹ́ni tó mọ̀ tẹ́lẹ̀ o.
Ẹ wọ́n, kí ló ń fira ẹ̀ pè náà?
Mi ò, ó fi rẹ̀ pọ̀ lọ́hùn ni.
Ẹ̀yin tẹ̀ ń fún ní relevance ni o.
Kàrímọ́ ti di ó ti dada ó ti wà níwájú ogun báyìí.
Bọ̀dá Láti mo sọ náà Bọ̀dá Láti ló gbé, Bọ̀dá Láti ló jẹ́ kó máa sọ̀rọ̀ sẹ́ni bọ́dì anyhow.
Adarí ogun ni adarí ogun ni Kàrímọ́ náà.
Bọ̀dá Láti ló gbé ló gbé lọ́wọ́ gbogbo aráyé. Bọ̀dá Láti ló fún ní power.
Ẹni tó dẹ́ pé Accomplice ní bó ṣe wà yẹn, tí investigation bá dọ̀dọ̀ ẹ̀ gan-an, òun fún ara ẹ̀ gan máa lọ sí.
Ẹ ẹ ní sọ Chairman, chairman, chairman.
Bó ṣe Bó ṣe mọ̀ wáyé, ó mọ kú tó pa Mohbad, kò kàn fẹ́ sọ ni.
Ẹni ẹni tó gbé ẹni tó gbé Ẹni tó gbé Kàrímọ́ sókè ní Kọ̀ǹfì. Kọ̀ǹfì fi Kàrímọ́ gba views. So láti bá tẹ́jú wọ pé ah, view Kàrímọ́ náà dẹ̀ ní views, torí once tí Kàrímọ́ bá lọ sẹ́nu, àwọn ọ̀tá Kàrímọ́ pọ̀ gan, àwọn bàbá.
Ló bá jágbà.
So Kàrímọ́ ó máa ń ní views, torí ẹ mọ̀ pé kọ́lọ́ máa yẹ ká rí àwọn tí ò like èèyàn kọ́ máa wá bọ́n yẹn máa target ẹni yẹn. So àwọn tó máa bu, tó máa ṣe, so ibi tí àwọn views yẹn wà ní kí ní ṣe bóyá àwọn èèyàn fẹ́ràn Kàrímọ́, ok. So ó máa ń fa ìjà.
Wọn ò fẹ́ràn ẹ̀, wọ́n rò bẹ́yẹ evidence tó wà lọ́wọ́
Ẹni sùúrù, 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 ẹni sùúrù. So ó máa ń jẹ́ kí interaction wà, ok, interaction tó máa ń fa àwọn ọmọ ẹlẹ́yìn Wùmí, ok. So láti fi máa ṣe pé ẹ̀ náà, láti fi máa drag ẹ̀. So kí nìyẹn ló wà. So láti torí láti bá wo láti bẹ̀rẹ̀ nígbà lọ́jọ́ yẹn, tí Kàrímọ́ ní kó máa drop everybody lórí platform Comfy, ẹ rí i pé wọ́n drop wọn ni, ok, torí Comfy fúnra rẹ̀, views lòun náà ń wá. Òun ti rí pé ah, kí ni yìí pè òun, ok. Gbogbo ìgbà tí àwa ní ìbàdàn tá a sọ pé àwa ò ní fa Kàrímọ́ mọ́ra, Kàrímọ́ máa wà just like every other person, a ò ní ṣe bí special bí anything. Àwọn ló lè máa gbómọ́, kò lè gbómọ́ àwa níbí báyìí. Wọn ò bí ìyá ẹ̀dá, wọn ò bí ìyá ẹ̀dá, ok.
Bó ṣe wà yẹn, accomplice ni bó ṣe wà yẹn.
Àwọn ló gbé mọ́ra pé Anybody tó bá ti, nǹkan tí wọ́n ṣe ni pé anybody tó bá ti wà lábẹ́ bàbá ẹni yẹn, wọ́n á máa pọ́n lé ní. Nǹkan tó ń pa gbogbo wọn lọ nìyẹn. Wọ́n ṣe ti bàbá, wọ́n ṣe just for Mohbad mọ́. So ti bàbá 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 tó ń ṣe yẹn, bàbá gan ò ní time wọn, ok. Òun ló fà tó fi ń pín síra wọn, tó fi ń jàjà. Èmi inú wọn, wọ́n ń dó bàbá wọn, ṣáà ń fi pé àwa la lè ṣe àwa lọ́kọ Àwa wọ́n ń dó wọn, and kí wọ́n ń dó wọn, evidence wà, wọ́n ń dó bàbá wọn báyìí.
Wọ́n fẹ́ dó bàbá yẹn ni. Ẹbí ẹ olórí burúkú eléyìí tó lọ Nàìjíríà níjọ́ wo bíbẹ̀ torí bàbá tó lóyún.
So so ibi so wọ́n fi pé ta lẹ́nu yẹn jẹ́, ta lẹ́ léyìí jẹ́, ok. So ìkan tó fà tó fi ń bára wọn jà nìyẹn. So Comfy ló kọ́ fún Kàrímọ́ lọ́wọ́ kí olórí ẹbí tó fún lọ́wọ́. Gbogbo wọn views náà fi Kàrímọ́ pa.
Views ló fi ń pa. That means motive ẹlòmíì lórí justice for Mohbad is not for justice.
View náà fi ń pa náà. Òun ni Bukky Jesse, òun ni Bukky Jesse ṣe ní òun nídìí anybody kó wá wò òun, ẹni tó bá fẹ́ wá kó wá. Ṣẹ̀bí gbogbo wọn, ṣẹ̀bí èyí gan bọ̀dá Láti náà sọ̀nà. Bọ̀dá Láti gan ti bá Kàrímọ̀ ń jà lẹ́ni náà. Ó ti ní gan tó bá wù kó wá sórí platform, tó bá wù kó má wá mọ́, ó ti sún òun pé rubbish ló ń ṣe náà. Gbogbo èèyàn ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́, wá sọ̀rọ̀ ẹ̀dẹ̀ Ọlọ́run sílẹ̀.
Orí gbogbo wọn lọ́ba justice jẹ́ kó máa wọlé sọ pé tó bá wọn Kàrímọ́ kó wá. Àwọn gangan ni wọ́n bá
Àní gbogbo wọn bẹ́ẹ̀ ni gbogbo wọn ti
Wá
lọ́ba justice.
wọ́n ti dá gbogbo ẹ̀rú.
fẹ́ sọ̀rọ̀ ẹ̀, ó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run, fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run. Kò sẹ́yìn kankan tó lè bá sọ̀rọ̀ mọ́. O ti bú ìyá ẹ̀, o bí ìyá ẹ̀, ṣé o wá rò bá everybody ló lè máa bú ni? O lè bú anybody náà, o lè fi ìyá tiẹ̀ ta eyín kó fi ṣe brush toothpick. O lè fẹ́ ìyá anybody ṣe toothpick náà. Ah ah, ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́ o. Ah, kí ló dé gan? O dẹ̀ wá sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run sórí social media.
According to report, wọ́n ní tó bá dé platform ìwádìí nìkan já everybody bọ́lẹ̀ kóun fẹ́ sọ̀rọ̀. Wọ́n á dẹ̀ já everybody bọ́lẹ̀.
Bó ṣe máa ń ṣe lọ́dọ̀ bọ̀dá Láti nìyẹn, bó ṣe máa ń ṣe lọ́dọ̀ bọ̀dá Láti nìyẹn. Tó bá tún tí àwọn èèyàn bá kọ comment báyìí, tó bá ti kà báyìí, á ní kó wo comment tí lágbáyà kọ, kó wo comment tí lágbáyà kọ, ẹ bá ń block ẹ, ẹ bá ń block ẹ. Lójú ẹsẹ̀, wọ́n dẹ̀ máa bá block ẹ nìyẹn. Rubbish. Kí ló gbé kí ló gbé tó ń di àwọn ẹbí pàyànpàyàn?
Ó yẹ jẹ́ ká continue.
Inú ẹbí pàyànpàyàn náà ló ti wá. Ẹ ṣerú èèyàn báyẹn gan, ṣó yẹ ká gbà láàyè sí
So ẹ̀kẹ́ tí that is just it. Bó ṣe wà yẹn, I'm sure pé níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, Wùnmí ti máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún un.
Àìmí lẹ tún sọ fún mi.
Ó ti sọ fún náà.
So ó mọ̀ accomplice
Òun
Tó bá sọ fún, báwo ló ṣe gbọ́?
ni bó ṣe wà, accomplice ni bó ṣe wà yẹn sìn.
Èmi lẹ tún sọ fún ni. Ṣe bóun gan fúnra rẹ̀ sọ, ó nígbà tó ń ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ó ní wù mí pé òun lọ Nàìjà. Ó nígbà tó ń dé Nàìjà, ó ṣé yìí ò gbọ́ gbólóhùn kan tó máa ń sọ, tó máa ń sọ pé Tó máa ń sọ pé Wùmí, má jẹ́ kí n sọ̀rọ̀, Wùmí, má tiwọ́ bọ̀ mí lẹ́nu, tó bá tiwọ́ bọ̀ mí lẹ́nu, ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, ọ̀rọ̀ ń wà lẹ́nu.
So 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 ṣó wá ń wá justice, ṣó wá ń wá justice ńgbà yẹn nìyẹn, àbò ń protect àbúrò ẹ̀?
Ọ̀rọ̀ náà wà lẹ́nu lady yẹ, kò tí ì sọ. Òun ní bọ̀dá láti òun ní Kofi wá fi sọ fún ní
Ah,
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ?
ìjẹta pé
Má tanra yín.
Ẹ wò.
kí ni evidence.
Ọ̀rọ̀ tó wà lẹ́nu ẹ̀ ni pé ó fẹ́ fi wá sí máa fi wá parí ìjà family wọn ni. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ tí ò
Ní Kofi wá fi sọ fún pé evidence tó bá wà lọ́wọ́ ẹ̀, mú síta, kó jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Òun ló fà ìjà wọn àti Kofi o. Olórí náà tún sọ fún evidence tó bá wà lọ́wọ́ ẹ̀, mú evidence síta. Kò rí evidence mú síta.
Thank you for the
Ọ̀rọ̀
Ẹ tí everybody party náà, torí pé ó sì ń rá àwọn èèyàn lẹ́yìn tó bá party go.
Ọ̀nà bí ìyá ẹ̀ ṣe gbé sílẹ̀ ní 7 years, ṣé ìyẹn ló kàn wá ni? Ṣé kí ni? Ṣé ìyẹn ni justice for Mohbad ni? Ìyá ẹ̀ bá ẹgbẹ́ lọ́dún kan, it's not anybody concerned.
It's just quite unfortunate.
Justice for Mohbad là ń sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ pé ìyá tiẹ̀ gbé ẹ lẹ̀ fún 7 years. Kí ni ti èèyàn pẹ̀lú yẹ? Ẹbí pàyànpàyàn ló ti wá, ìdílé pàyànpàyàn ló ti wá, kò lè kó ònú ràn yín. Pàyànpàyàn ni yín, àti wá àti Wùmí, pàyànpàyàn ní gbogbo yín. O tún wá dé nsìn, o dé sórí platform sí, o ti bà everything jẹ́, everywhere ti dàrú. Àtẹ̀wá mọ̀ báyà justice ló ṣe mọ́ báyìí, báyà ìjà náà wá ń jà.
Ìgboro ti dàrú.
Ó súnyàn.
Ah, a ti wà ní cruise level o. Wọ́n ti sọ lè ní lọ́dọ̀ ẹ̀ kọ́ńfì ti sọ lè ní. Ó ní kò tí ì sí update fún justice for Mohbad mọ́. So the only update tán ní ni pé kán máa fà á lọ, kán máa drag ara wọn. They have now. Kò sí update.
Kò sí náà. Èèyàn kan tó tún lè gbé síta tá a lè guarantee lé lórí òní Bukky Jesse. Ìyẹn gan ò tẹ̀ wá gbé nǹkan kan síta láti bíi 2 weeks sísìn, kò tí ì gbẹ́ ní tì síta mọ́. Ẹ ṣé gbogbo eléyìí tí ènìyàn ń parí ọjà owó last week, ọ̀rọ̀ owó náà ń sọ tán ní ẹ̀
Ẹ jọ, cruise level làwọn, ẹ jẹ́ a máa cruise lọ, ẹ jẹ́ a máa gbọ́ kàrí.
Owó náà kọ́kọ́ fìyẹ́ sọ, ó tún di ẹ̀ last week again, wọ́n tún ní Kofi ó tún bẹ̀rẹ̀ sí drag ara.
Jáde gan ní ọkàn mówó lápò wọn. Ọkọ tó bá lọ gan, kán gbé bàbá sí mọ́tò. Bàbá, ẹ jẹ́ àṣeré jáde.
Ah.
Ẹ jẹ́ àṣeré jáde, ẹ kàn jẹ́ ká jáde, ká ṣe ká drive around. They should take him to somewhere tó máa gba fresh air. He will start come, then he will come back to be trusting them again, to be saying some things tójú wọn rí. Tójú tèmi bá ń rí eléyìí lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ gùnkè nítorí mi lálẹ́ yìí, tẹ́ ẹ ṣàìsàn nítorí mi lánàá, bàbá tó lo ọmọ tó ṣàtakú pé àní justice ni mò ń wá sẹ́, kí lẹ mọ̀ tójú tiẹ̀ máa rí?
I believe. Oh, my tí mo kàn fẹ́. One thing I'm concerned about, Karimo, and I need you to help me because my mind is telling me this and I don't know why. Eh? Can you do more research on Westo, please?
Me?
There's something about him because it's not, I don't think it's 100%. I'm not going to lie to you. Arifa, I can trust Arifa.
I said that first. I said that first. Ẹ kọ́ tẹ̀kẹ́ gbé lọ fún Westo. I will say it as it is. Mò ń rí Westo bí mo ṣe ń rí Làgàtà ni mo ṣe ń rí Westo.
Ṣé ń gbọ́?
Yes, that's it. See, you can feel me.
Mò ń rí Westo bí mo ṣe ń rí Làgàtà. Ni mo ṣe sọ pé 50,000 Westo gbà every month.
Ah.
Westo is a betrayer.
Ṣé ń gbọ́?
Get.
Kàrímọ́ sọ salary fún Westo every month.
But I don't know. I don't know.
My own opinion is that maybe we should do some research on that.
Kàrímọ́ san salary fún Westo.
Thank you. That's what I'm saying. Because there's something about, yeah, please. If anybody can do that, please.
Pé ẹ mo fún lélẹ̀ yìí every month ni mò ń gbélé fún. That's unfair o. Seriously unfair.
Ti sọ́rí, ó ní bàbá kò mọ̀ bó ṣe ń lọ lórí ikú ọmọ ẹ̀, bórí ẹ bó ṣe ń ṣẹjọ́ mọ́. So only God know what that man is going through. Only God knows. Only God knows. Only God just know if Baba is okay.
Àwọn nìkan ni bàbá wà lọ́dọ̀.
Mo wọ́n máa sọ̀rọ̀ sí lẹ́yìn ṣàkàṣàkà.
Àwọn kan ní bàbá. Abẹ́mọ̀.
Papariano, I feel if you're online anyways, if we can have a little bit of conversation about what I've been listening to for a very long time now. If there is a way, if there is a way, Papariano, that we can just discuss about this whole movement. I've been on your platform for a very long time, and I've been listening, and I've had a lot of thoughts in my mind.
Is that your network or you receive a call? If anybody want to talk, maybe we can talk a little bit before we continue. Èmi gan tiẹ̀ fẹ́ sáré screen record tọ̀dọ̀ mi yẹn kán tó gbé fídíò yẹn wálẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé ti Madam Kofi tó ń lọ lọ́wọ́ sí, ẹ gbé ti Karima yẹn kúrò àti gbọ́ yẹn táyà.
Ewo Kofi, ta ni Kofi?
Ìjà Kofi àti eléyìí tán.
I don't know.
Ní ọmọ ológo gan wà ní life àti Kofi, wọ́n jọ ń drag ara wọn ni. Ká
Ok, ṣé jẹ́ kí n wò. Ẹ jẹ́ n wo tẹ́ni.
Baby, are you kidding me? It's
Bí Yẹtí ṣe sọ̀rọ̀ lókè nìyẹn.
Kofi ti bọ́lẹ̀.
Ẹ má ṣe pé fún wọn mọ́, àgbàlagbà làwọn tó wà bẹ́ẹ̀ náà, àgbàlagbà ni wọ́n mọ̀ yẹn.
No, wọ́n ní no àgbàlá ẹ gbọ́ dáadáa. Wọ́n ní ẹ jẹ́ n sọ fún yín.
Àgbàlagbà làwọn tó wà lábẹ́ fún.
Wọ́n ní àwọn ọmọdé lẹ̀ ń gbé ṣépè ni mo wá sọ pé kí ló dé tọmọdé náà ń bá gbàlagbà.
Rárá o, rárá o. Ṣé ẹ pé mo wà níbà, mo dẹ̀ wà lórí live tèmi, mo lè lọ kọ́ọ̀tì ẹ̀ torí mo wà lórí live lórí TikTok. Lèmi kàn pa fóònù kan ni mo fi lọ sọ. Ẹnì yẹn dà pé àgbàlagbà làwọn tó ń sọ̀rọ̀ sí yìí náà, àgbàlagbà làwọn tó ń bu ìmọ̀ ní sọ. Ẹ mọ̀ pé àgbàlagbà ni wọ́n sọ, ẹ̀yin lẹ wà lókè lẹ tó wà sálẹ̀. Báwo lẹ ṣe mọ̀ pé àgbàlagbà làwọn yẹn? Ìyẹn túmọ̀ sí pé ẹ̀yin lẹ fi fake account.
Tọ́ ni jàre, my brother Davido give baba 2 million. Òótọ́ ni, Davido fún bàbá ní 2 million lóòótọ́.
Yẹn ti bẹ̀rẹ̀ sí ní gbà rẹ̀ sí pé èmi náà dẹ̀ dá ìpè bò wọ́n. Ìgbà tó yá ni kan fi wá open session, ibẹ̀ ni ventures ti wọlé lóríṣiríṣi ti ń gbéra wọn ẹ̀wọ̀n èpè ńláńlá, èpè gidi fún ọ̀tá tèmi. Ẹ wá rò pọ́n gbẹ́nu tèmi fálágbàfọ̀ tí ìní lè da èpè ńlá bò wọ́n. Wọ́n dẹ̀ post mi, wọ́n dẹ̀ já mi lẹ̀.
Ẹ rí i pé mi ò side wọn lọ́jọ́ yẹn. Ẹ̀yin yín náà ni mo wà.
Kẹ́mi wọ́n kọ́ ṣépè fún ẹ báwo náà kọ́ bẹ̀rẹ̀.
Yà ẹ̀yin yín mo wà lọ́jọ́ yẹn tẹ́ bá lísìn sí voice mi lọ́jọ́ yẹn pé ńgbà tẹ́ ní pé kán má reply ẹni tó ń bú wọn, kí ló dé táwọn náà ń bú ẹni ẹlẹ́ni nígbà tó yẹ pé bí àwọn ta sí wọn tí ò ń ṣe àwọn náà bá sọ̀rọ̀? Ẹ rí i pé wọn ò jẹ́ kémi náà sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Mo padà kúrò lórí láì torí ọ̀rọ̀ tí mo fẹ́ bá Lady Comfort sọ gan, wọn ò jẹ́ kí n parí ọ̀rọ̀, wọn ò dẹ̀ jẹ́ kẹ́yìn náà kẹ́ tiẹ̀ fi ọ̀rọ̀ yín gún ibi tẹ́ ẹ fẹ́ fi gún, kẹ́ ẹ yanjú ọ̀rọ̀ yẹn kó dẹ̀ tán síbẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. Bọ̀ kò sí kírú ẹ̀ kó má wáyé. Àǹtí Tẹ́ni ọmọ ológo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ni. Kódà ńgbà tẹ́ ẹ lọ tán, abúra wa, wọ́n bú wọ́n bẹ́mi náà, èmi náà sì bú wọn. Ṣó ti yé yín? Ìbọ̀ ibi tẹ́mi bá ti jà, ibẹ̀ ló ti tán. Ṣó ti yé yín?
Ṣé o mọ̀ pé wọ́n bú mi lẹ́nu?
Àǹtí Tẹ́ni.
Ṣé mọ̀ bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé ó gbé fọ́tò mi tó ń bú mi látàárọ̀ lẹ́nu?
Àǹtí tẹ bọ́dọ̀ wọn mo ti ń bọ̀, ọ̀dọ̀ wọn ẹni sùúrù.
Ẹ ṣé ìgbà tó wá ń bú mi yẹn, kí ló tẹ̀ mọ́ kéègùn tẹ́ ẹ̀ sọ fún pé n tó ṣe bẹ́ẹ̀ tó?
Àyọ̀dọ̀ wọn mo ti ń bọ̀, mo wà lókè táwọn àwọn tó bá wà bíbá ẹ máa sọ fún yín. Mo gòkè síbẹ̀.
Àjẹ́ ṣé ẹ lè bá mi béèrè lọ́wọ́ Kọ̀ǹfọ́, torí ẹ mọ̀ pé Kọ̀ǹfọ́ máa ń kọ́ ti ṣó ní ṣò gangan dáadáa. Ṣé mọ̀ bẹ́ẹ̀ sà? Ṣé àkó máa ń kọ́ ti ṣó? Ẹ bá mi béèrè lọ́wọ́ rẹ̀ ibi tó ti ní mo ní bàbá Mohbad òṣì, wòlíì ìjà ni, wòlíì òṣì, olè ni. Ẹ bá mi mú jáde. Tó bá mú jáde ńlọrọ̀ ẹ máa tó nísìnyẹ̀tú láàrin mi tiẹ̀.
Ṣé ẹ rí Àǹtí àǹtí
Bí ò bá mú proof yẹn jáde, kò ní jèrè.
Àǹtí Tẹ́ni.
Kọ́ lọ mú jáde O, kọ́ lọ mú jáde.
Àǹtí Tẹ́ni.
Torí kò sẹ́ni tí Búkì gan tó bú bàbá Mohbad bú gan, ó sì ní ó sì record, ó sì gbé sọ́dọ̀ rẹ̀, ó sì stream rẹ̀.
Ẹ má bínú. Àǹtí
Wọ́n bú bàbá Mohbad, ó ń stream ẹni yẹn, ó dẹ̀ ló like ẹni yẹn. Ohun tó bá fi lè mú ẹ tí Sister Búkì bá jáde lẹ́ni ègé tó bá tún tẹ̀ sí bàbá Mohbad lójú, olórí burúkú èyí tó rí bí òkú ọ̀pọ̀lọ́ fíìmù ẹ̀ o.
Can you hear me? Can you hear me?
Ó lè lóun nífẹ̀ẹ́ bàbá Mohbad.
Àǹtí Tẹ́ni, ẹ jọ̀ọ́.
Ṣé mi ṣe irú ẹ̀ rí ni?
Mama Nikki.
Yeah.
Rama. Good evening, everybody. You see, I just want to say something to what is actually happening at this time.
Good evening.
Karimot, when she came out,
Let me go out for 5 minutes. I will be back. I want to screen record.
okay, Okay. Karimot, when she came out then, she was very sure of whatsoever she was doing, even to the point of going on live TV with over 4,000, 5,000 people. That day was the first time that the Freeze would have that type of view. They were the first beneficiary of views on TikTok. He did not ask Karimot any questions. The view was just a distraction. Now, Karimot came back to us to say, after some time, she came out to say to us That everything that she said, they manipulated her, this and that. Can we say that everything Baba was told, like giving him a phone call? Because she said she spoke to Baba Mohbad. She said she spoke to Baba Mohbad when she told us then. Òun mo sọ fún wọn pé kó má sin. You understand? Mo sọ fún wọn pé kó má sin. But in between, they still buried him. So maybe we need to confirm the Davido that Baba Mohbad spoke to. And if possible, Baba should get an extract of that. Kó pe Darosha. Is Baba having a fight with Darosha again? Someone that told him that he is the one that instructed under oath 365 days after the death of your son, that the whole world is giving you the real support, that even your brothers born of the same blood, Muyiwa collected, even if they are saying that Muyiwa that is not any related, ọmọ ìlú kan náà ní Èkìtì, even if they are saying that he is your relative, we all know he's not your relative. He borrowed you 400 and he collected it back. Is there anybody that in this movement that you've known after the death of your son that have done that? Everybody has been putting their sweat, their money, their time. Time is money, Baba. Ẹ̀yin náà mọ̀. You understand? Ẹ̀yin náà ṣe ń try láti lò gbà nísìnyìí. But in between, the bone of contention is, can we ask Baba to call Darosha to snap? We want to know the name of the person. Nigeria have got a BVN. Yeah, let's verify everything. It is high time we go, because that is the only way we can actually know the deep, or if there is a depth or a cabal in this case. Because all these people, I looked at them as already want to be criminal. They see opportunity, they're fine with it. They are sharing money now. Before they can agree to say DNA, they went to a court. Kí ni court wá sọ? Go and sort it the family way. Then all of a sudden, Wunmi agreed. The Wunmi that petitioned me because somebody used was on, people were on my platform just the same way I'm visiting Papariano at this time, and they were saying words. God's protection was causing Liam on my platform, and I was petitioned. They did not know anything about her, but my own reputation, my reality was petitioned because of a minor. And they don't play with minor where I live. That is an effect to it. It's not Nigeria where things are swept up under the carpet because of 50 naira, because of 120. Imagine Karimot is the one that came to tell us. Because that environment that Mr. Peard paid for, don't worry. If not because of Gurexi speaking with the DIG at length. He said it now. He said, I spoke at length with the DIG and I was the one that bailed Baba at Elegushi's invite. Two petitions. Baba was the complainant in first one. The second one, the king was the complainant. Normally, they are trying to exact the king. And if you malign my dad, if you malign my own dad, I will come for you legally. Because you have to come and prove. Just like if anybody say that my dad is his father, you must do DNA. So that is where we are at this time. But well, let's ask them. They need to tell us who is that person that Baba spoke to, that Baba felt like is Davido. Baba ṣe mọ Davido rí ni. Ẹ̀yin family crazy gan, man. Ẹ dẹ̀ fẹ́ máa fira yín sọ́ra àwọn alágbára. Ṣé when you sat down with the king before they can bail you, you could have told him now that your son told him, said, Sam Larry was there. All these people are not powerful, jare. Stop putting this attribute of powerful. And if they are powerful, let's go deep into it. This is not a joke. Ikú tó ń pa ojúbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. A lot of powerful people wants to live on the street of Lagos. Some 3 weeks ago, somebody again. This one is even from America. The girl paying he has paid everything, everything. But they don't, somebody don't see in net worth. And they are interested in it. And they don't love him. It could be a guy, it could be a man. Mohbad is in you as long as you aim to be good in this life. So Baba needs to contact Darosha, snap that picture. We want to know Davido is not a 2 million person.
Can you give me names of people Davido have given 5 million, 10 million? Even this Pella own, he gave him 100 million. May we see, you no go fit turn everybody to enemy of everybody o, with your false narrative. Show us proof, proof, proof. Because this is not a joke. Justice for Mohbad is still the most funded that if I come out now and say, I will not do it, and God will not put me in that situation. If anybody comes out now, just the same way Yomi Fabiyi came out, fabricated a lot of things. Do you think Nigerian police are a joke? I played something to you and I was dragged for over 2 weeks. They even put Mama Mohbad's head, my body on her, my head on her body because I exposed that Baba himself said that these people say they didn't give you permission to take that body. Where did the incident happen? Where did you report it? Under oath. And those are lies. This is not even about blessing. Why did you move the body? They said after you wrote that statement at that station, you said in your own heart, you know, and you are expecting the Nigerian police to arrest you. Baba, for what? To arrest all of you for what? Ẹ mọ̀ pé Zlatan wà pẹ̀lú yín bẹ́ẹ̀ yẹn now. Anya is there. The one that looks like with teeth. Different, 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 different thing. But please, we need proof for all these things. There's no more joke because the sword your son is bringing up, I'm scared. I'm really scared for you because ẹ má lọ rí ìjà Mohbad o, especially tó ti kú yìí. Spirit ẹ bad gan ni o. People are ready. People that are doing it with their whole heart, they are seeing the reward. Those that are asking for accountability, they are seeing the reward in it. Don't worry. As at least this time last year, we were all talking about stop the conspiracy, stop the conspiracy, where we were able to see that Prime Boy is not supposed to be arrested. We want to hear his own story, but kò tẹ̀lé wọn lọlé now. We discovered that Mohbad was spying in his house. We knew that it was on Monday. Every one of us that are here, the narrative of Monday did not start lately. We know from onset. We were accountable. But accountability was not the name then until when it turned to money. Are you telling me that if these guys, people are talking about Westo, Arifa, everybody are good guys. If I wanted to chop, if Paparino want chop money, nobody be angel. Stop putting one anything. It's just stupid to do. And that is why when you see people, support them. If you can't support them, just because there's a price for truth. Truth. Treat ourselves right. It's not like we went to rent people. All these hosts, all of us are human beings. Just the same way you are working hard for your money. Why should somebody think that by in this like this serious situation? But well, I don't like talking about those people. But please, this is a war of accountability. And Mohbad is the one asking. It's so sad. I've been praying for Gurexi. I found it so crazy that the last man standing, I believe he's the one taking all the instructions. If he is the one that recommended Shitu, San Shitu, into this movement, and that is the most powerful person, legal person in this case. And if Lagata that said to somebody, because he was trying to like cancel himself from a situation of or some things that have to do with camera down with a lady and with a guy, telling the guy that if it was 15 years ago, he doesn't know like the thing that would have happened to him. Like he even him, he can't think. Gurexi was in the 1999 OAU massacre. He contested to it with his mouth. No be say I no buy background check of anybody. It is by whatsoever they have said here. Even me, they've digged me, digged me. They say I know Hushpuppi. Yeah, I know him. I've prayed for him. They say I know Woody. He's my friend. We were students at a point. And they are big boys on this art. Go and check the record. You understand? So it is just so dirty that many of us found ourselves Having to fight. But if I will have to use just these words of truth to fight for the change that is required for everybody to be able to open your door and sleep safe without anybody having it in their mind, because they know if you try it, you'll be persecuted, especially in that Lagos State. Yes, we will do it because Ilela Bosimioko. Well, thank you so much. Ah, Aniki is not back. Dra Happy Papariano, Supreme Iron Lady, very wicked lady. I saw a lot of videos from you. Now your words. Chairman, Abagbalagba. I am a choosing. I'm a choosing too.
Really, really appreciate
Ẹni tọ́lọ́run pè ṣe bóun lọ́lọ́run yàn.
really appreciate you for
I want to give testimony. Even in this movement, many people said that that one is not a pastor because I'm telling you the truth. That is different from something that you hear in the church. That you even put money. Is it not the same thing that you are hearing from Pastor Aloba's legal team and legal social media team? Karimot Kare, continue, continue. Now Mohbad enter you. This is abnormal. And it has to do with, she said she came. She is the one that introduced justice for Mohbad to Mr. Falana. She said it with her mouth. I did not hear Mr. Falana come out with letter, with their letter heading, with the way they did in January. That Baba saw at Brekete. He said to Brekete that they are after his life. And Brekete asked him how. He called Okutepa San, Sam Okutepa, that he was supposed to have given to the public for free, free, free of charge. But you know how much we have contributed. Don't worry, EFCC is on the case of justice for Mohbad. Anybody that their account has been used, even if they say na contribution, if na kinikan, why is Lati Atanda not using his Zenith account? It has been frozen. If you like, just call them and tell them you want to withdraw any money. Money go dey enter. But say you go collect that money, now EFCC dey chop am now. So they see sweet, even the some monies that you contributed. I know you are always here with fake accounts, but I still, me, I don't dispute anybody with their past. But what did you do when you are inside this movement? That is what matters. You know clearly that all these guys, Yomi, all these people, they are thieves. You know everything. You know the distraction. But as long as the distraction is bringing money to you, you don't care. Lately, you said they flagged Baba Mohbad songs. Who is flagging his songs? Who is flagging his song? You don't want to do accountability of that one. You first delete am. So nobody go see the amount of money you cash out. You go come re-upload them. I'm an intellectual property expert. I know about IPs. So don't worry. That one don't go. Just the same way Lagata also came out. Abi Baba came out to say Lagata, thank him for 800,000. Whereas those guys swallowed over 16 million. Spending too, bail. Paparana, I heard you were saying 6 million. 6 million, bao. Yeye Kudi talked about 13, 14 million. Prime Boy's own. Westo was boasting to Bossman that they made like 6 million.
30 million ní 30 million.
You understand? They just making money. And as long as say they just they do meeting. Once they do the meeting, they share money. You know? So, but where everybody will eat their karma, including me. You understand? It's okay. Justice for Mohbad. Just take it easy with your mental health, oh, and try to pray. Ojú ogun le o. You have put your mouth in some very, very deep things, and you are eating with your enemies. Just know that. Má lọ dára lẹ̀ o.
All right. Just give me 1 minute, everybody. Let me see if I can bring this.
Hello, Papariano.
Oh yes, hello.
Yeah, I was about to say something. I didn't know I was still muted. I was just talking. Thank you. I came all on board before, but I guess probably you were not on seat. But for you, I what I was saying before is that I give people their roses and I blow their trumpet when they've done really well and when they've said really things that would really ease my own talk when I'm about to talk. They've said more of it. Sele, God bless you for your intelligence. I always bless people. God bless you for your intelligence. For you, you see this justice for Mohbad movement, eh? I can't say I am pained that I'm in here, but whenever things are very difficult like this, to me and in my own personal journey of life, I feel like things that are difficult wants to bring out good good fruits. You don't. It's not a platter of gold. Life is not a platter of gold. You go through some things to get through, to get some things done. So I just use that one to ease my regrets for coming on board, because when you look at what people have been doing for a long time, and then you want to talk, they don't allow you say things. You want to caution them that this is not the right way, but they feel like they are doing the best, whereas they are misleading so many people. And then in this game of justice that we are all looking for, we've looked for justice in the past, and then we've gotten justice in the past, and we've lost justice in the past. It is justice to those people that had the justice then, because they had their things and they had justice with it. Then we that are just coming in trying to get justice, at the end of the day, we get a little minimum of justice, maybe 30% of 100%. At the end of the day, how do we get those 30%? Is it the way we are going now? So that is where you are pained. You go through. So let me just summarize my talk. More, I will start. I have like eight things I want to talk about, or nine, but all the same, I will summarize it to like five. So I will just say it. Then if any one of us here can get it, because I can see we have more than 160 people here. When you can get it and you can distribute it on your own platform, you can have that kind of ideology with people, then you will help the other people that are trying their best. We don't gain anything. I'm coming on Papariano's page because I don't see him getting anything from this whole movement. So going to the first thing I like to talk about, Mo and Davido. What is the similarities here? Mohbad and Davido. The first thing that happened, I've done this, I've made this a post one time and it trended. I don't know, because I just thought about it that day that Mohbad and Davido, the first money that Mr. Joseph Aloba received was 2 million from Davido. Why? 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 Okay, he just lost a son. Let us be liberal here. He just lost a son. But why was that money paid from that person? Davido is all uttermostly someone who is a philanthropist in the society today. He gives out. Davido máa ń fún yàn lówó ni.
À ń pè yẹn tó fi ń send owó sí bàbá Mohbad lóru.
Hold on. I'm sorry. Ẹ má bínú. Ẹ má bínú pé mo cut in there. Ẹ má bínú. Because I was trying to formulate a thought. Ẹ má bínú. Now, what I'm saying is that this person at this point in time, the only orin tí Davido àti Mohbad kọ ni wọ́n ní orin kan, ẹyọ kan péré dẹ̀ ni. I can't remember it now. I remember it in past, but orin kan péré ni lòun àti Davido kọ. Ṣé orin yẹn ló ṣì wà ń trend tí Davido wá wò pé, ah, ọmọ òun lu normal? Davido, ẹ ká fi sọ́kàn pé ó ní a heart of a philanthropist. Ó máa ń fúnyàn láì wò pé kí ló fẹ́ fi ṣe, ó kàn máa fún ẹ. But at that point in time, èèyàn kú, Davido fún lówó. What is going on? I don't want to dwell too much on that. I want you to use your own thoughts on all that yourself. Kó má dàbí pé mi ni mò ń formulate thoughts sínú yín. Ẹ lọ rò ó nínú ara yín. Go and think about it, reflect on it, that why did this happen? If you can get anything, you can tag me on any of your posts. Let me learn. I want to learn. And then you see, number two of what I have is we As people who are asking for justice. Ìmọ́lẹ̀, ọmọ yẹn pè rẹ̀ ní ìmọ́lẹ̀. First off, ẹ má gbàgbé wípé ó pè rẹ̀ ní òun, ó lóun ní Mohbad. Ẹ bá wo ọ̀rọ̀ yẹn, Mohbad, Mohbad, ká wá máa wò ó pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ká wá pé àbọ̀bọ̀ yìí, ó lóun lòun bad lóòótọ́ pẹ̀lú nǹkan tó ti ẹ̀ ń ṣe ń sìn gan, kó èèyàn ti kú, ó tún yìí ń ṣe báyìí. Àbọ̀bọ̀ yìí ológo gan o, kí ló ṣẹlẹ̀? Mohbad. Okay, let us look at that word. Let us look at it connotatively, not denotatively now. Connotatively, Mohbad. Don't look at the surface meaning, look at the in-depth meaning of Mohbad. Mohbad, lẹ́yìn òkú ẹ̀, ó wá ń bad. Okay, ká wá wò wípé ó pèrè òun ní ìmọ́lẹ̀. Looking at the names, of course, the nomenclature, ìmọ́lẹ̀, Mohbad, torí pé mo fẹ́ tan ìmọ́lẹ̀ sáàrin yín kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe tó àti bẹ́ẹ̀ ṣe rí. Aren't you people seeing what you guys are doing now? Aren't you people seeing how you can reason now? Aren't you people seeing what people can be from the justice for Mohbad? Justice for Mohbad la ń ṣe, ṣùgbọ́n ọmọ yẹn pè rẹ̀ ní mọ̀lẹ́ wá lòun bad. Ó bad to the extent pé ó ń fi rẹ̀ hàn yín láàrin àwọn èèyàn pé kẹ́ wo àwọn báwọn èèyàn ṣe rí o. There is one person who is getting monetization from the fact that you are doing justice for Mohbad. I saw that when I started just. Ẹ má gbàgbé, ẹ wo, ẹ lọ wo drawell tí mo fi bẹ̀rẹ̀ orúkọ mi yẹn, the same dra yìí. If you want to go and check me background, mo mọ̀ pé like ẹ̀ ní just ẹ lọ wo mi tán. Mi àwọn ò fi wèrè bẹ̀rẹ̀, ó ti pẹ́ ta ti wọ̀ online, but all the same, I see the difference in justice for Mohbad. If you do justice for Mohbad, you will have followers. Damn it, I'm saying the truth here. If you do justice for Mohbad, you will have followers. Tó bá yà tí tó kọ sọ kankan pa Mohbad, kó kàn fi #JusticeForMohbad sí, wàá rí views lórí page ẹ̀. Mo já yín sẹ́yìn, ẹ̀yin tẹ́ bá mọ̀, but ọmọ yẹn ó ṣí ọ̀nà yẹn lẹ̀ fún yín just to make you put yourself in more bondage. Ẹ wá ń gba monetization lára justice for Mohbad. Mi ò dárúkọ èèyàn, mi dẹ̀ mọ ẹnì kankan. Nǹkan tí mò ń gbọ́ online lèmi náà máa ń ó mọ̀. When you have people who listen more, you just listen. When you see people who are doing just, when you just engage them, you see their state of mind and you look at just you just listen. Láyé yìí, máa gbọ́ràn sí dáadáa, wàá rí àwọn èèyàn tán, and you see it that people are doing monetization from the fact that someone is going through tragedy. Let me not dwell on that one. Let me just go. I know you people are intelligent people and you know what I'm talking about. What made Karimo came into this movement? Karimo, what made her came into this movement? She has been on the side of her sister for a very long time. I don't care. You go and look dra dra yẹn, ẹ gbàgbé fíìmù tí ó dùn, ẹ lọ wo dáadáa, ẹ máa mọ̀, ẹ máa ẹni tó bá tẹ bá mọ̀ wò dáadáa, ẹ lọ check ẹ̀ tán, ẹ máa rí mi, ẹ máa rí mi bẹ̀. Àwòdẹ fọ́ torí pé àárín nǹkan kan ìkọ̀kọ̀, tẹ bá gbé nǹkan kan kọ̀kọ̀ jáde, àti rí yín ní justice for Mohbad. Ọmọ yẹn ti jẹ́ kí n rí yín tán pé ẹ lè formulate, ẹ lọ fọ́ àbá tún defend ẹ wípé àwa yìí náà la wà ń bẹ̀. Àtún máa sọ pé nǹkan tá a tẹ́ ẹ sọ pa ṣe yẹn á ṣe ẹ get ẹ lè fi wá ṣe nǹkan kan ni o, torí parí yín pé alágàbàǹgebè ní most of yín, alágàbàǹgebè. You are hypocrites. You saw the truth and you didn't act on the truth, and you want Nigeria to be better. Let me not dwell on that fact. Karimo, she was with her sister for a very long time. She stayed with her sister. She stayed. She was the backbone of her sister from the report she gave from her own very verbal mouth. At the end of the day, kí ló tó fi switch padà? Kí ló kí ni kí ni kí ni kí ni ba kí ni kí ni kí ni root ìrònú yẹn? Kí ni root psychological fact nǹkan tó ṣe yẹn? Could it be springing from the fact wípé ó wò wípé, ah, ẹ̀yin people yẹ kúkú gọ̀, ẹ jẹ́ ká wà pẹ̀lú yín, ká fi yín kó views, ké èmi náà ní nǹkan kan tí mò ń tà. At the end of the day, justice for Mohbad, máa fi kó followers, tó bá máa tán lẹ̀, ẹ máa kúrò òótọ́ òótọ́ tí gbogbo wa ń wá kiri, nítorí pé ojú tó bá farabalẹ̀ á rí mú, torí pé ojú yẹn ò farabalẹ̀ kò rí mú. Wọ́n bẹ̀rẹ̀ sí ń dà wá ríboríbo. Let me just leave Karimo alone. Let me go. Let me move on. And I'm talking about, you see.